Ọmọ ní dẹ́kun sọ̀rọ̀ bí ó ṣe bí ọmọ. Àwọn tí ní bala ní àtúnṣàyà ọmọ lọ́dà mi. Ọmọ màmá mi, ẹ̀dá ké ọmọ ní ṣàbí àgbẹ̀bàbàlà. Ọmọ àkúrẹ́ ní ìbọ̀dù iṣẹ́. Ẹni tó ní bẹ́ẹ̀ dúpẹ́ sọ, ẹni tó ní bẹ́ẹ̀ dúpẹ́. Ọmọ ọmọ kúrò bá ń tọ́jú màmá mi. Màmá olóríire, Madam Ṣájẹ́, Ṣájẹ́ tí ó lọ́gàá, Ọlọ́run lọ́gàá. Màmá tí.
78, 79, 80.
Àmín.
Ẹ jẹ́ máa bọ̀ ní tàrí ẹ̀ náà. Let's cut the one in the middle. Ẹ bá mi yọ láti ẹ̀ náà. Àmì ẹ jẹ́ ká pé JESUS láti délé. Ó yá o, give me a J. Give me a J. E S U S. Jesus. Ẹlẹ́ẹ̀kẹta, àbẹ̀jẹ́ la máa fi gé ẹlẹ́ẹ̀kẹta. Ó yá. Ó yá o. A bẹ̀ jẹ́. Please, all actors and actresses in the house, come and join Mama at the cake stand. All actors and actresses, all Nollywood actors and actresses. Ẹ jẹ́ máa bọ̀. Gbogbo àwọn eléré orí ìtàgé, ẹ wá darapọ̀ mọ́ màmá. Please let all actresses, all actors in the house, all Nollywood actors and actresses. Please let's join Mama at the cake stand.
Ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nìkejì. Mi ò lámì o, èmi làbẹ́ ṣẹ̀dá ńlá bọ̀.
Bọ́sẹ̀ Ògògó, Uncle Ayọ̀ Olúyẹmí and his wife, Bàbá Fada Fada Fada, everybody please come and join Mama Ẹsẹ̀ tí kò màmá o. Èyí òòṣà.